Ṣé lọ́ba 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 lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Ìbà rẹ̀ o, ọba tí ń bẹ lẹ́yìn mi ní. Òyígí yígí yígí yígí. Ajígbọ́njọ́ ìkúdà bàbá mímọ́ ṣe. Ọ̀ràn ọmọ níṣẹ́ pọ̀ṣù rẹ̀ débi tó ń lọ. Alápálá yìí tó solé ayé ró. Ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji. Aláfẹ́ ọ̀run báláwo tó ju ti lékeleke. Òkè lẹ́yẹ ń fọhùn, ọba tí ń gbénú ọ̀run pàṣẹ ni. Ọba tó bókun sọ̀rọ̀ tó gbọ́ òun gangan lọ́ba. Aláfiṣe ni tó fi ṣe orin ṣàwá. Àlébà àbámu ẹgbẹgbẹ̀rún ọkùnrin ó tó. Another God láyé sọ pé counterfeit ní gbogbo wọn. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Hey! Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Èmi aláyè nìyàn ni yóò máa yìn ọ́. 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 Bàbá mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Èmi aláyè nìyàn ni yóò máa yìn ọ́. Ó ṣe mí bí kì í ṣáà máa ṣe Ọlọ́run ní ọmọ eléyìí jọ gbé mi sókè ọjọ́ ń lọ. Bàbá mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Èmi aláyè nìyàn. Ẹ gbé sókè.
Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́.
Ọláyínká.
Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́. Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́. Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́.
Bàbá ó mẹ́lẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn.
Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́. Ó yá jó, èmi jó. Èmi á jó dáadáa.
Ẹni tó ti kú o kò ní lè yìn ọ́. Ẹni tó wà ní kòtò kò ní lè yìn ọ́. Lórí ètò bàbá ètò àwa yóò máa yìn ọ́. Èmi aláyè nìyàn ni yóò máa yìn ọ́. Bàbá mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn.
Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́.
Ọláyínká ń dúpẹ́.
Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́. Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́. Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́. Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́.
Bàbá mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn.
Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́.
Ó yá bàbá mi ò ṣeun o.
Ó yá sọ pé ó ṣeun bàbá mi ó ṣeun ó ṣeun.
Màmá mi ò ṣeun o.
Ó ṣe ó ṣeun bàbá mi ó ṣeun ó ṣeun.
Ayé sọ pé mi ni èmi náà kọ òye.
Ó yá ó ṣeun bàbá mi ó ṣeun.
Àwọn kan pè mí láti Àbàtúbú bàbá tí mo bá dórúkọ Olódùmarè ọba.
Ó ṣeun bàbá mi ó ṣeun.
Èmi náà mọ̀ pé Ọlọ́run ni ó ń bẹ lẹ́yìn mi akọni
Ó ṣeun bàbá mi ó ṣeun.
Nínú lẹ́tì tá wà yìí mo dúpẹ́ tèmi pé ó
Mo dúpẹ́ ó ṣeun bàbá mi ó ṣeun.
Mo ní bàbá mi ò ṣeun o.
Torí mo dúpẹ́ ó ṣeun bàbá mi ó ṣeun. Bàbá ó ṣeun.
Bàbá, mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Èmi aláyè ènìyàn ni yóò máa yìn ọ́. Èyí ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi àtúbàjáyé, ọba mi kẹ̀kẹ́ kíkí, ọba mi kòkò kẹ̀kẹ́ akọ̀ mátìkà lẹ́yìn adúró gbòǹgbò lẹ́yìn àṣòótọ́, ọba tó jẹ́ pé ó lọ kọrin kéṣe, ó wúwo gbìngbìngbìn bí àtẹ ìlẹ̀kẹ̀. Ọlọ́run ọba yìí ni mò ń ké sí, ni mò ń ké pè, ni mò ń júbà rẹ̀, ọba tí máa ń fún wa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, tó tún ń gbé wa tún kojú ara wa lọ́sẹ̀ yìí. Mò ń dúpẹ́ lọ́wọ́ rẹ, ọba mi Èdùmàrè tí ń jẹ́ Àtàbàtúbú tó tọ̀ rẹ, Ọlọ́run ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Orúkọ tèmi ò yí padà, Ọláyínká Babs èmi ń jẹ́ Àtàbàtúbú ni wọ́n ń pè mí gbòòrò, nítorí wípé àwa náà kọ́, Ọlọ́run ọba ni. Àwọn kan ń pè wípé àwa ni, ṣùgbọ́n àwa mọ̀ pé Ọlọ́run ọba yìí ní ń bẹ lẹ́yìn wa. Bó ṣe ní fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, n ò lè ṣubú, òun ló wà lẹ́yìn wa. Wọ́n kì í kàbọ̀, wọ́n kì í kó àmójúbà àkọ́tún ètò yín, ètò Ọlọ́run alààyè, ètò gbogbo àgbáńlá ayé, ètò bàbá ètò tó tún balẹ̀ gùdẹ̀ sójú amóhùnmáwòrán yín. Ẹ ṣáà wá nǹkan fìdí ń tiyín o, tàbí kẹ́ wá nǹkan fi tẹ̀dí. Ẹ káàbọ̀. Party tẹ lọ lórí bóun ni òde party ọ̀gá gẹ̀lẹ́ yìí nǹkan mọ́ mi dáàdì ọ̀gá jù. Ẹ tí mo bá ṣe máa mú wa fún yín lọ́sọ̀ọ̀sẹ̀, tèmi máa dùn, àkànṣe ni gbogbo máa kàn sí. Ẹ má worry, tí n bá gbé àlejò mi dé, nígbà tí ẹ bá rọ́wọ́ gèlè àtijọ́, ẹ mọ̀ orí èèyàn tó ń jẹ́ ó ga jù. Mò ń bọ̀, mi ò tí ì dé lórí ọ̀rọ̀ yẹn.